Aláròye máa wí o.
Ó mà ṣe o, akẹ́kọ̀ọ́ fásitì Ife tójú oorun dojú ikú. Akẹ́kọ̀ọ́ ọkùnrin kan ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì nílùú Ilé-Ifẹ̀, Tìmílẹ́yìn Adétóyè Tòròmádé, ni wọ́n ti kéde pé ó jáde láyé lóru ọjọ́ 6 oṣù kínní ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ mú yìí. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró fásitì náà, Abiodun Ọlárẹ̀wájú, fi síta ló ti jẹ́ kó di mímọ̀ wípé ìpele ọlọ́dún kẹta ní ẹ̀ka ìmọ̀ ìṣègùn àti iṣẹ́ abẹ ní ọmọkùnrin ẹni ọdún 18 ọ̀hún wà. Ó ní ó ṣeé ṣe kó jẹ́ wípé aago 2 òru ti kọjá kí Tìmílẹ́yìn tó ní nọ́ńbà ìdánimọ̀ CLI/2022/133 tó dágbére fáyé, nítorí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jọ ń gbélé náà ló jẹ́ kó di mímọ̀ wípé ó bá ọ̀kan lára wọn ṣílẹ̀kùn lásìkò ìgbà náà. Lórúkọ gbogbo àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ fásitì ọ̀hún, ọ̀gá àgbà wọn Adébáyọ̀ Simeon Bámírẹ́ tí wàá ránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí, ojúgbà àti ọ̀rẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún. Bámírẹ́ sọ wípé àjálù ńlá gbáà ní ikú Tìmílẹ́yìn jẹ́, pàápàá ẹni tí ìrètí ńlá wà lórí rẹ̀ wípé yóò jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí yóò máa pèsè ìlera fún àwọn aláìsàn lọ́jọ́ iwájú. Ó ní ikú náà lágbára púpọ̀, àmọ́ ìwádìí ti bẹ̀rẹ̀ báyìí láti lè túṣu désàlẹ̀ ìkòkò ohun tó le tó sì ṣókùnkùn nípa ikú òjijì tó pa Tìmílẹ́yìn láàrin òru. Bákan náà ni Bámírẹ́ sọ wípé àwọn aláṣẹ ti ṣúgbà àwọn ọ̀rẹ́ pẹ̀lú àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà láti tù wọ́n nínú lásìkò tó lágbára yìí. Ó wáá gbàdúrà pé kí Ọlọ́run olùfúnni ní ìyè kí ó tu àwọn ẹbí tó fi sílẹ̀ nínú, kó sì fún wọn lágbára ìmúlọ́kànlé nírú àsìkò báyìí. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.